Ọ̀rọ̀ ìjàm̀bá mọ́tò tí gbajúgbajà abẹ̀ṣẹ́kùbíòjò ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní Anthony Olúwafẹ́mi Joshua. Ọ̀rọ̀ ìjàm̀bá mọ́tò tó ní ó mà tún ti ń gba ọ̀nà míì yọ, nítorí pé àṣírí tuntun ó mà tún ti tú lórí ọ̀rọ̀ náà, tó sì jẹ́ pé iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn àwọn tó ti ń sọ nǹkan míì yàtọ̀ sí n tó wà níta tọ́pọ̀ èèyàn ń gbọ́ tẹ́lẹ̀ o, tọ́rọ̀ ọ̀hún tó sì ti ń di àríyànjiyàn láàrin àwọn ọmọ Nàìjíríà. Ẹ rántí pé lọ́jọ́ Ajé tí í ṣe ọjọ́ Monday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, èyí tí í ṣe ọjọ́ 29 nínú oṣù kejìlá ọdún 2025 tí a ṣẹ̀ṣẹ̀ lò tán yìí, ìyún the 29th of December 2025, ó ní Joshua, ọmọ bíbí ìlú Ṣàgámù ní ìpínlẹ̀ Ògùn, tí ó wálé fún ayẹyẹ pọ̀pọ̀ ṣìnṣìn ọdún lórílẹ̀‐èdè Nàìjíríà, ìní ó máa ń gbìyànjú láti lọ láti ìlú Èkó lọ sí ìlú Ṣàgámù ẹ̀. Bẹ́ẹ̀ ló ń gba ojú ọ̀nà márosẹ̀ ìlú Èkó sí Ìbàdàn. Ṣùgbọ́n àsìkò tó dé agbègbè kan tí wọ́n ń pè lágbègbè Sinoma, ìyún bàbá tí ń lọ sí ọ̀nà Ṣàgámù nítòsí ìlú Mákùn, níṣẹ́ ni Joshua máa ní ìjàmbá mọ́tò. Ló sì jẹ́ pé nínú àwọn bíi mẹ́rin tí wọ́n wà nínú mọ́tò náà, níṣẹ́ ó ní àwọn méjì kú, tó sì jẹ́ pé Joshua àti dẹ́rẹ́bà tó wa mọ́tò ìní kò tí ì jẹ́ Ọlọ́run nípè. Àwọn méjì tí wọ́n ní wọ́n jáde nínú ìṣẹ̀lẹ̀ náà tán jáde láyé nínú ìṣẹ̀lẹ̀ náà, ó ní Kelvin Lateef Ayọ̀délé àti Shina Gami, tí wọ́n jẹ́ ara àwọn tí wọ́n bá Joshua tí wọ́n bá ṣiṣẹ́, tó sì tó jẹ́ ọ̀rẹ́ tímọ́tímọ́ ẹ̀. Ṣá ò ṣe tẹ́lẹ̀, àjọ tó ń rí sí ìdáàbòbò ojú pópó lórílẹ̀‐èdè Nàìjíríà tó jẹ́ àjọ ìjọba àpapọ̀, ìyún àjọ Federal Road Safety Corps, FRSC, ní tí wọ́n sọ tẹ́lẹ̀ ni wípé eré àsájù, ìyún eré àsápajúdé ló fa ìjàmbá náà, nítorí pé wọ́n ní dẹ́rẹ́bà tó wa mọ́tò Joshua, ìyún mọ́tò Lexus ẹ̀, wọ́n lé eré tó ń sá ti ń pọ̀ jù. Ṣùgbọ́n ní báyìí, níṣe ni ọ̀rọ̀ tó ti ń bọ̀nà míì yọ nígbà tí agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, ìyún Ọ̀gbẹ́ni Olùṣèyí Babáṣèyí, nínú ìfọ̀rọ̀wérọ̀ tó ṣe pẹ̀lú iléeṣẹ́ tẹlifíṣàn NTA, ló mà ti jẹ́ kó dé mọ̀ wípé táyà ló fọ́, ìyún pé táyà mọ́tò Anthony Joshua ló fọ́ lórí eré, ìlú jẹ́ kí mọ́tò náà kí ó lọ kó sí abẹ́ mọ́tò tírélà tó páàkì sílẹ̀ jẹ́jẹ́, tí ó fi gbẹ̀mí èèyàn méjì, tí Anthony Joshua náà tó sì wà nílé ìwòsàn níbi tó ti ń gba ìtọ́jú dásìkò tí a ṣàkójọpọ̀ ròyìn yìí. Ṣá o, níṣe ni àwọn kan tiẹ̀ tó ń béèrè wípé kí wọ́n ṣèwádìí ìṣẹ̀lẹ̀ náà dáadáa. Wọ́n ní kí ló dé tó jẹ́ pé dẹ́rẹ́bà tó wa mọ́tò gan kò kú, tó jẹ́ pé àwọn tó wá wà lẹ́yìn ìní wọ́n fi kú, tó sì jẹ́ pé orí ló tún kó Anthony Joshua tí orí kò yọ.